أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على عبده مصطفى وعلى آله وصحبه أهل وفا ومن بهم اقتدى فاهتدى إلى يوم الدين وبعد. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ ọ̀kẹ́ àtìgẹ̀ fanabuwa Muhammad, àwọn aráalé, àwọn sọ̀hábà àti gbogbo àwọn olùtẹ̀lé ìlànà ìtìjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama. Akí gbogbo olùgbọ́ wa ní gbogbo àyè tá a ti ń gbọ́ra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni ètò wa, ètò yín tí àjọ the Muslim Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tó gbé kalẹ̀ ní àsìkò inú Ramadana yìí láti máa gbọ́ wa ní àwọn inú afẹ́fẹ́ oríṣiríṣi gẹ́gẹ́ bí Facebook, WhatsApp àti bẹ́ẹ̀ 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 lọ. Naam, ní tí àtàbáwo a rí pé àwẹ̀ ó di 8 lénìí, àbẹ̀ Ọlọ́run bá lékè ọlá ibi tó kù sí ọlọ́mọṣáájú ọba wa láyé. Gẹ́gẹ́ bí àkọlé èyí tí a fẹ́ yẹ̀wò lénìí, òun náà ni à ń pè ní alijihad fi sabilillah wa wasailu asriya. Ìjagun sí ojú ọ̀nà Ọlọ́run Ọba àti àwọn irinṣẹ́ ìgbàlódé tí èèyàn máa ń lò láti fi jagun sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Alákọ̀ọ́kọ́ níbẹ̀, tá a bá wọnú Alukurani Kerim nínú Suratul Hajj aya 78, ìyẹn ní Quran 20, Quran 22, ẹ̀rí láti aya 78. Ọlọ́run bá lè kí ọlá ń sọ mẹ́bàá yìí pé wajahidu fillah haqqa jihadi. Ọlọ́ni ẹ máa jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀rí ní tí ń ṣe pàápàá ìjagun sí ojú ọ̀nà Ọlọ́run. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run bá tó fi rinlẹ̀ pé ìjagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀rí ojúṣe mi ni ojúṣe ìwọ ni. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Sahih Bukhari, Sahih Muslim, Ànábì ní la hijrata ba'da al-fath. Ànábì kò sí hijira mọ́ o lẹ́yìn ìgbà tí Ọlọ́run mú àrànṣe wá lórí ìlú Mẹ́kà, walakinna al-jihadun wa niyya. Ṣùgbọ́n tó kù òun náà ni ìmáa jagun sójú ọ̀nà Ọlọ́run àti káníyàn wa máa dá lórí sẹ́tà bá ń ṣe. Wa idha istunfirtum, tán bá ti wá pè yín pé ẹ jẹ́ á lọ sójú ọ̀nà Ọlọ́run, ẹ jẹ́ á jagun sójú ọ̀nà Ọlọ́run, Ànábì ní fanfiru, ẹ yá gbìyànjú ẹ máa jagun sí ojú ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì ó ti ṣe rẹ́gí báyìí tí ń sọ fún wa pé ìjagun sójú ọ̀nà Ọlọ́run nínú ìtọ́lọ́run ọba àlékè ọlá pa wá láṣẹ rẹ̀, tànábì sì pa wá láṣẹ rẹ̀ ni. Tábà wá ń pè kí là ń pè ní ìjagun sójú ọ̀nà Ọlọ́run, wọ́n ní òun náà ni jami'ul af'al, gbogbo iṣẹ́ tá a bá ṣe pátá, wal aqwal, àti gbogbo ọ̀rọ̀ tá a sọ pátá, allati tatimmu linashri Islam, tó já sí pé látara àwọn ọ̀rọ̀ yìí, látara àwọn gbólóhùn yìí, látara àwọn ṣe yìí, yóò jẹ́ kí Islam kó máa fọ́nká orí ilẹ̀ ẹlẹ̀. Òun náà là ń pè ní jihad. Àfáwà Ibn Qayyim al-Jawziyya rahimahullah, wọ́n ní ẹ̀rí tá à ń pè ní jihad, ó ní àwọn maratib, àwọn ìpele ìpele nínú jihad. Òun náà ní jihadu nafs, ìjára ìjà ẹ̀mí lógun. Nínú ẹ̀ wà jihadu Shaitan, ìjà èṣù, ẹ̀rí ìjà lógun, wà jihadu kufar, nínú ẹ̀ náà ní ìjà àwọn kèfèrí ní ogun. Èyí tó paríparí ẹ̀ náà ní jihadu munafikin, ìjà munafiki ní ogun. Ló fi já sí pé iṣẹ́ tí jihadu tó fẹ́ ṣe, òun náà ni pé ó fẹ́ fi rinlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ kó lè bá a kárí ayé, kí orí ilé ayé àti tàlìkíyàmọ̀ kó lè bá a jẹ́ ti kó wá. Tọ́ àwọn ìlànà wọn la wá ń lò, àwọn ọ̀nà wo la ń gbà la máa fi pe ìpèpè yìí, la máa fi ṣe ìgbìyànjú yìí. Nínú ẹ̀ òun náà ni àlìyàdù, ọwọ́. Ìyá máa fi ọwọ́ ṣe jihad tí ó kọ nǹkan lẹ́sẹ̀ rí àwọn àǹfààní wa tí wọ́n kọ rẹ̀gẹ́dẹ́ lẹ̀ fún wa lénìí nínú tírà, nínú ìwé. Nínú ẹ̀ òun náà ni alisan, ahọ́n, kí a fi ahọ́n ká fi pèpè síbi tọ́lọ́run lẹ́sìn máa ráwọn àfáà tó ń ṣe wá sí kárí ayé lénìí. Nínú ẹ̀ òun náà ni àtàlím, ká kọ́mọlẹ́kọ̀ọ́.
Tó já sí pé gbogbo wa náà la mọ̀, alọ́lé ẹ̀kọ́, alọ́yìdáàdì, thanawi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ẹ̀wọ̀n náà ni al-i'lam, èyí tí ń jẹ́ mídíà. Ẹ wá rí mídíà yìí, ìpele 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 ní ń bẹ nínú ẹ̀, tinú atẹ́gùn ń bẹ nínú ẹ̀, èyí tá a mọ̀ ríra wa ń bẹ nínú ẹ̀, tá a mọ̀ gbọ́ra wa, gẹ́gẹ́ bí WhatsApp, gẹ́gẹ́ bí Facebook, gẹ́gẹ́ bí Instagram, gẹ́gẹ́ bí Telegram àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀rí eléyìí nínú àwọn ìlànà tá à ń lò láti fi pèpè síbi tọ́lọ́run ọba ni. Ó wá dọwọ́ tèmi, ó wá dọwọ́ títí ẹ. Tá a bá ń pèpè yìí, ìfọ̀kànbalẹ̀ ó báyé, dáadáa ó balẹ̀ ayé, ilé ayé ó yí padà, á ní da, á ní èròǹgbà. Gbogbo àwọn wàhálà tá à ń bá ilé ní yóò yí padà látara pèpè, torí pẹ́ lómi ò mọ̀ nígbà tó bá gbọ́rùn wa, ẹ̀rí gbogbo yóò yí padà. Káwa náà wá lo àwọn ọ̀nà ìgbàlódé yìí láti fi tún nǹkan ṣe, kó má jásí pé irinṣẹ́ ẹbú ni ó jásí fún wa. WhatsApp wa, Facebook wa, íńtánẹ́ẹ̀tì wa, gbogbo àwọn ọ̀nà tá à ń gbà ká lò ó láti fi jagun sójú ọ̀nà Ọlọ́run. Káwa náà máa bẹ nínú àwọn tọ́lọ́run bá lékè ọlá ó ròyìn pé àdéhùn èmi Ọlọ́run bá ń bẹ lórí gbogbo àwọn tó bá pèpè síbi tèmi Ọlọ́run, àlìjánà yóò máa jẹ́ tiwọn. Kọ́lọ́run bá lékè ọlá kó sì wá lọ́mọ àlìjánà, kó gbàdúrà wa. Ramadan ọdún ni Ọlọ́run má fi ṣe àgbàmọ́ fún Ọlọ́run ọba, kó lo Ramadan láti fi tún àyíká wa yìí náà ṣe. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlú Èkó àti káàkiri gbogbo àyíká lọ́mọdé ó bàjẹ́. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, kọ́lọ́run bá tún gbogbo ohun tó ti bàjẹ́ ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.